Ṣe lágbára tó, bí ikú ṣe lágbára tó, kò sí oògùn tó lè rí tí ikú ṣe.
Kiri ọ̀rọ̀ ni. Tó bá ṣe pé ikú bá ní Ọlọ́run
Lọ́jọ́ kan bọ́lọ́run bá bínú,
tó bá rí bínú ẹ̀ o.
tọ́lọ́run bá fún ní ìkwérì pé kí ló dé tó fi pa o. Ikú ibà ti ṣe rẹ́mọ ẹni èṣù ní ikú ibà máa pa, ikú ibà ṣàgbéjẹmọ́wọ́.
Àmọ́ ọlá púpọ̀ púpọ̀ ju agbára látọwọ́
Ọlọ́run ọba ni.
Ikú tí ó pa mú mi ní.
Ní ó pọ̀ nígbàgbọ́ o, ká fèrè ikú ló máa pa.
Ikú bá ń gbà rí báwo.
Lọ́wọ́ olówó. Ìbá ti pẹ́ ní rímọ̀ nílò gbà mẹ̀kúnnù ní ikú ìbá máa pa. Hi my queen.
Ikú tí ó pa tálákà.
Ní ó polówó ẹja sí i àgbàjá.
Ikú bá ń wálé tó
Máa gbé lọ́rùn pẹ̀lú ayọ̀. Happy New Year in advance, my brother Babatunde Adebayo. Maruf, bless you. Happy New Year in advance, everyone. Appreciate you. Appreciate all the support year long. I can never ask for better people tó wá popularity. Ìbá ti pa gbajúgbajà kan, ẹni àìmọ̀ ní ikú ìbá máa pa.
Wọn kún ṣe. Lórí jẹ́ kánú
Náà ní ilẹ̀ ìlú wa iná ilé rì wá iná ilé rájú náà o. Ọ̀dọ̀ ẹ láti wá aláwùrá láò sì padà sí o, bó ti ń ká pẹ́ láyé tó. Ohun tó ṣe kókó tó ṣe pàtàkì ní kíkú ṣàkàṣẹ́ rere mọ́ wa lọ́wọ́ lọ́jọ́ tí kú bá dé.
Kálẹ̀ òun ṣe yìí.
Lọ́jọ́ tá a bá dé kì í á mọ̀.
Ara wa ó rojọ́.
Kálímọ́ ti ṣábàtì ní kíkú ó kà mọ́ wa lẹ́nu lọ́jọ́ tí kú bá wọlé dé wẹ́rẹ́ o. Love you, Lord. Love you, Lord. I remain very humble. Ali mọ́kù ìkọ̀kọ̀ o. Kò sẹ́ni tí kò ní wàjà.
Oníwàjà.
Gbogbo wa pátá là ń lọ o. Everybody ló dágbádá kú. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ lọ́hùn mi, ọba tó níṣẹ́ tó ràn o, nìkẹ́lẹ́yìn ó má ṣe sí wa. Kò ní wọ́jú ọmọdé yìí, ẹ̀bẹ̀ mú bẹ́ Ọlọ́run ọba.
Ikú tí ó wọlé tọ̀ mí.
Kókó kó pamọ́ dà mí, nítorí pé wọ́n ló pa bàbá mi. Bó dijọ́ kejì kó ló yáwó yá o. Alẹ́ buké kú à ń gbà kú mọ́. Ta lọ́pọlọ àsàrà ìlú wa ń dẹ̀rù bà, ta ni kú wa ń halẹ̀ mọ́. Nígbà tí ò sóògùn fún tó jẹ́ lọ́jọ́ tó bá ti yá ló yá.
Mo ń jẹun lọ́wọ́ o.
Jẹ́ kí n ṣanwó, jẹ́ n súré wọ yàrá, kí n dágbére fún dàlí mi. Kò sí excuse tí kú bá ti dé o. Alhaji Aremu Oṣuọlálé Alákùfọ̀, I still waiting for my reply o. Inshallah next week. No worry, no problem.
Kò tiẹ̀ kúkú níbẹ̀.
Bless you, bless you.
Tó wọlé tẹni tó máa mú lọ.
Ẹ ò rí i pé ọ̀dájú nìkú o.
Ikú tí ó polówó ni yóò pa tálákà.
Ikú tí ó pẹ́ ní tó sùn lágbàlá o, ní ó pẹ́ síwèrè ojú títì. Ikú tí ó pẹ́ ní tó sùn láàfin ní ó pẹ́ ní tó sábẹ́ gàdà. Tábà yọwọ́ wá ìdù lókè, ọ̀dájú níkú, ikú kẹ́ni kọ̀ọ̀kan kún. Ẹni bá wọ sàrà ìlú ló lè mú lọ.
Tó bá wà ní bẹ́ẹ̀.
Lọ́jọ́ bá bá fàyè lẹ̀.
Kìràkìtà mo fẹ́ dógún dọ́gbọ̀n ló bá tán o.
Ogun tó bá fi sí i
Wọ́n á máa fọ́ọ̀kùn
láì nípìn níbẹ̀ ṣàlójú bá mọ́.
Wọn ní jẹ́ orógún pín.
Bọ́mọ tiẹ̀ wá pé kó
Tó ti mí lọ ní abó ti fẹ́ tó òun náà á gbọ̀nà ọ̀run lọ ní.
Ilé tó o bá fi sílẹ̀ tó ń jọ ẹ lójú.
Wọ́n gbé ẹ kúrò níbẹ̀, ó díta gbangba, wọn sáré lọ́gbẹ́ kòtò mọ́gẹ́rẹ́ nínú sáré, wọn sọ ẹ́ sí o.
Àbáyá tó bá fi sílẹ̀ tó ń jọ ẹ lójú.
Ọmọ tó bá fi sí ilẹ̀ sílé ayé, ṣé ká fi wó ìrìn àbí ká fi wé la oyin òní kòòrò wádìí lílà o. Owó ẹ̀ bá wà níbẹ̀, bí lánàá ò báyìí kò wá jèrè ẹ̀.
Tó bá wá ṣe bẹ́ẹ̀.
Ilé ayé fẹ́lẹ́, kí là ń wáyé mọ́ ọ̀yà fún ẹ wá wíná wá sí lórin Àyìndé Ọlọ́ládé wà mọ́ngà fúra níwé mímọ́ wí, wàlí mọ́ngà fúra lọ́lọ́ wí. Ẹni yòówù kò òun ló lè gbọ́ o, ẹni yòówù kò gbà má fi bínú, ẹni àgbọ̀n má gbà mo máa kí yín o. Lọ́jọ́ tá a bá fàyè lẹ̀ ládì dédé, bá a bá dé kíyà ọmọ ládẹ́gbẹ́ mú wàhálà ṣáwà ò fi dájú. Bá ò dọ́rùn rí àdára fàárí, bá ò dọ́rùn rí àdára fàárí, àdára fàárí, bá ò dọ́rùn rí àdára fàárí.
Báwo lọ́rùn rẹ̀? Mo fẹ́ jayé, mo fẹ́ jayé.
Mo fẹ́ ṣe dúníọ̀, ayé wà lọ́wọ́ rẹ̀, ìwọ máa jáyé orí ẹ o. Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí, àmọ́ bá rẹ̀ bẹ̀sán o. Ọlọ́run ọba kò sí mẹ́nìkan àfẹ́ni tó bá ń sìn òun tó sì tún wá rè. Àfẹ̀dá yóò tó ṣàṣàlátù fún bàbá Fátímà, òun ló lè rere jẹ́ o.
Lọ́dọ̀ o.
Ọlọ́run ẹ ò rí ìpẹ́kù tó ṣe wá sí.
Tó ṣe wá sí.
Wọ́n ní mú fúta wálé mọ́ wá yìí sùn.
Ẹ̀rí ẹkú tó ṣe wá sí.
Glory be to the Father, and to the Son, and to the Holy Spirit, and to those who are on earth, people of goodwill. Name of the Father, and of the Son, and of the Holy Spirit. Bismillahi Rahman Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Maliki Yawmiddin. Iyyaka Nasta'in. Lord God Almighty, I come this evening not by my own power, not by my own prejudice, but to say, as many, if I had been led by the Holy Spirit to do this, this is the end of the year. To many who are grieving for their loved ones, to many who have lost faith, to many who have lost hope. For there is always light at the end of our tunnel. Don't think if I come to the screen to smile at you, I don't have my own challenges. I do. Don't think if I come before you, I don't have anything I'm facing. I'm lying. But I come to you today with a clean heart, with the hope that 2021, as we step into it, we care, will be promising. Many have lost hope in their law. Many have lost hope in justice. Many have lost hope in their government, most especially the nation where I come from. Many have lost hope. I know this music I heard was in Yoruba because that's the most understanding, connecting thing with me. But I put this candle on for as many that have hope that there is still always light at the end of the tunnel, that there will be light. As many of your loved ones that have left, that you cannot see them anymore, but they can see you. They left in a haste. They left in a tragic. Many are still crying at this hour, but I come before you as a child of the Most High God, not as a religionist, not as a tribalist, but as a believer of faith, Because he says in his word, if I can have faith as tiny as a mustard seed, I can say to the mountain, be moved, and the mountain will obey. I am not a religionist. I am not a tribalist. I am not a fetish, but I have faith in the universe. I keep enjoying myself. We're expecting you more and more this coming new year. Amen. Amen. I appreciate you, brother. I appreciate you so much. Never take support for granted in any way whatsoever. My candle lit up today to start a new and wonderful beginning. For those that has lost their loved ones, maybe in the tragic of the 2020, which is the 2020 of the Lekki massacre in Nigeria, or it is to the September 9 in America, or is to those 7/7 in the United Kingdom, and to many who has lost their loved one during this COVID-19. I say take solemn in faith and in the Holy Spirit, and understand that faith, religion has nothing to do with church, has nothing to do with mosque. It has relationship to do with you. How connected are you with yourself? How connected are you with the Holy Spirit? Not how connected are you to your teacher. Not how connected are you to your imam. Not how connected are you to your pastor. That's why I titled this video, Blood on the Altar. Many no longer build the altar as described in the Bible by the way God asked Moses to build his altar. Go and look in the book of Numbers, I think. It says, build it in so-so centimeter, so-so diameter, and these people are now looking for fashionists on the altar. It's no longer what it is. Your altar, you are the altar of God. It might be dreaded. It might seem impossible. But look within the light and see that there is still light at the end of the tunnel. I didn't have this in mind before. I didn't even know what I want to do. I just thought I needed to say something before the last hour of this 2020. And say it and let it go into the universe. Let the universe absorb it for me. And bring it out in a way that will ease me from my grief, that will ease you from your grief. If I say I know what you're going through, I'm a liar. Only you. You've lost your father, who may be the pillar of the whole house. You've lost your brother. Thank you, my brother, Tony. Oh, Tony Fumi, TJ Gold. Love you always. You've lost someone who is so close, who is the breadwinner of a family. Many grievance. I have come on a live video at the night of the 2020 of the Lekki massacre, and I was on a live video and I was crying, please help us. I'm in the UK, I'm not in Nigeria, but my soul is in Nigeria. My life is in Nigeria. I don't know, maybe because our parents usually bury our umbilical cord. Maybe it has this strong connection within us and our country. Nobody leaves Nigeria and depart completely. We only have one string on the other attached to it. And I want to say to Nigerian government, for everyone who has sit in the throne of power, who is aspiring to sit in the throne of power, if you have taken a life or at your own beck and call a life has been taken, you will never go unpunished. You will never. I protest with as many that are grieving in every country where there has been brutalization. In Pakistan, in India, in Afghanistan, in Palestine, in Israel, as many that has their life has been taken away from them by force through tragic means, and as many that has lost their life through this man-made pandemic.
Because God says in his word that he will never, ever watch his own to suffer. And that's upon that rock we stand. But I want you to believe, if this word I'm saying is for myself alone, pray with me that I achieve it. If this word is for everybody in the universe, I connect my spirit with the universe. And I said, as many that are here right now, begin to let your grievance go. Begin to let your heart loose. Begin to let the spirit of purity take over you. Let everything that is not purified depart from you. There is no power in any spiritualist. You are God. He said he made you in his own image. Even a man has no power in his own fellow man. Only Allah subhanahu wa ta'ala has power. Only the Lord, the creator of heaven and earth, has the power. I don't know how religion was shared to you, but how it was shared to me, that my cleanliness is with God. My being dirty is with God, not with man. But as many that are grieving, you've lost your loved ones, the pillar of your household, the one who stands and pick up your piece and pieces every day. They left. I put this light into your life. I said, let the light of the Lord begin to shine in every area of your life. We joke. We come on social media, we joke. But when you're communicating with your spirit, let the light of the Lord begin to shine. Let those spirits that has been taken through grievances, that has been taken away by one fight, one tragic, unexpectedly, the one that has been hit by the vehicle, the one that has fallen from a very difficult places in the name of looking for their daily bread. Let the Spirit of the Lord begin to find them. Begin to have closure. Begin to have closure. And as many that has been taken through tragic, let their spirit go. They will come back because there is spirit of reincarnation. But if you don't let them go, you find it difficult for them to live. Let them go. Let the spirit ease. Let them go. Let them go. We all have our pain. When somebody was telling me to pray, I said yes. You pray in a nation where things happen. You pray in a nation where things are possible. Not in a nation like Nigeria where I come from, where things cannot possibly happen. You don't give people facility of education. The government has failed the children. The justice system has failed the people. The right of human rights have failed and it keeps failing. People died unaccepted. People died unexpected. A man full of drunken alcohol will just take the life of an innocent person. The lives of the black does not matter. The life of the white has no meaning because there is no justice. It is time to begin to have closure. Begin to have closure. Let there be a closure. When your spirit is free, you'll be able to manifest things that are new. As we step, how many hours left to go out of this, which some people have gone out of 20 in their country. Some are just stepping out. Some will be stepping out in an hour, in some hours time. Myself here in maybe in the next 3 hours or so, we begin to get the closure. Begin to take that closure. Begin to ease their spirit wherever they are, so that reincarnation can happen. I do not have power or anything whatsoever. But I say, begin to have faith. Begin to have faith.
Not the faith that the spirit of human being offers you just for their own selfish interest, but the faith that the Spirit of God offers you. Not the kind of God that I worship because the highest bidder are the political elites. That's why I say as many that blood is on their altar. Muslims have altar, and that is the Kaaba they face. Christian has altar, and that is the altar built in the church. Many, as many that are building blood on their altar. The time of judgment is drawing close. You might say it's still longer and that you don't understand. You might say it's still going to take longer to come. It might be early. Begin to have closure. We don't know what is after, but I know that between the line of birth and death, there are processes in the middle. I do not have power over it. Nobody does. But I know there is a time to be born and there is time to die. But for every emergency death, every untimely death of our loved ones, let's begin to have closure. Let's begin to have closure spiritually, physically, emotionally. Let's begin to have closure. Let the spirit of love begin to dwell in us. Holy, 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 great and majesty. Let the cleanness begin to come into you. It's difficult. You lose your breadwinner. It's difficult. You lose your only son. It's difficult. You lose the one you love so dearly. It's difficult as a doctor to watch a patient you've thrived so hard to make sure they save, they go, that pain. It's not easy. But let's begin to give our faith a closure. And I direct this message on the altar of God in Nigeria. Not the altar that they build just to fend for themselves. Not the altar that they build just to fend for money. Not the altar they build just to fend. But the God that created that nation gave it all the love and all the material thing that existed. Let that closure begin to bring the heart of those that are weeping tonight. They're going to call you back. Come and stay on the altar. You are the altar. You are the altar of God. He said he created you in his own image. Begin to pick that closure. I don't know how to speak for longer, but I'm going to take a break and I will be back.
Sọ́kà ambassador obìnrin.
Ọmọ Agbólúwàdé Múdà.
Agbólúwàdé Múdà Wálé.
Ẹ wí pé kú tó ṣe wá sí.
MON.
OON sọ́kà ambassador lọ Oyètúndé bèbí kakú lọ́mọdé kó yẹ ni. Ó sànṣẹ́ kádàgbà láìlẹ́ni rẹ̀ rà lọ kì í ṣe bá a ṣe pẹ́ tó ìyẹn ló ṣe kókó. Ohun tá a gbélé ayé ṣe òun ló ṣe pàtàkì Múdà China. It's not how long you spend on earth. It's not how long we stay. I want to buy a car. I want to buy a house.
Ọmọ agbóluwàdé.
Láwálì ọmọ Bólúwádé o, ọmọ Yétúndé bèbí dára lẹ̀.
Ẹbí dọ̀rẹ́ kákìrà wá fún ọ̀fọ̀. Nigerian Football Association.
Ẹ kú léde Go Club nìbàdàn.
Shooting Stars. Àti gbogbo ọmọ Lísàbí.
Ẹ kú ọ̀fọ̀ tí Mudashiru.
Akú rọ̀jú. Àfìkan dúpẹ́ Múdàsí.
Where to now? No, to welcome 2021. I said I'm going to go into it at ease, even when I'm not sure of my breakfast tomorrow morning.
Ọmọ Nàìjíríà.
Yálà pàápọ̀, afẹ́ràn ẹ ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn ẹ jù. Ọba where to?
Foríjì ẹ o.
There is COVID-19, there is lockdown where we are. There are places to open, place not to open. Ilahi Alaura. Mr. Mrs. Fuji, na me be that o. Connect with what you are free with. You understand? Anything that makes you connect with the universe, connect with it. You will see your spiritual mind will open. You understand? Uncle Abibatu. And you know Facebook. Facebook select music a lot. You can't just play any music. Facebook might buy you, Facebook might close, but with my African Fuji and all that, it's okay with me. You know, it's oldies, it's legendary song. So, Happy New Year in advance. Ní ìṣẹ̀rù àfigbọ́lé, àkìyàn ní tọ́lọ́jà. I appreciate you all. I know you use your data. Àwọn pọ̀nmọ́ ní ìṣàkùn ẹja, Àlàmú, bàbá Múrọ̀rọ̀lá. Bẹ́ẹ̀rù mi sọ mí, ará pédé ní àlọ́. Àyìndé Ọlọ́ládé, wá sí omi Àyìndé Ọlọ́ládé. Ẹni bá ń kó gbà á, ẹni tó bá gbà ẹ má fi ṣe bínú. Ẹni àgbà má gbà mo máa kí yín o. Happy New Year in advance, Auntie. Thank you so much. Thank you for always being there. I appreciate you a lot, Auntie Funmilayo. Ọlọ́gbọ́n ló ń bẹ nínú wọn, kò máa sọ́bọ̀ ní ìdèrè. Ọlọ́gbọ́n ló ń bẹ nínú wọn, kò máa sọ́bọ̀ ní ìdèrè o. Lórí wa àdìtú ọgbọ́n odù ẹrẹ̀bẹ̀ntẹ́ o. Àti dáńsì tún ìjàre. Ìgbéyàwó tí ọkọ̀ lùmẹ̀rà kámúyọ́. Ìgbèrè tí ń tú ọkọ̀ lùmẹ̀yà búrátà. Jẹ́jẹ́ ní Sisi Èkó ń lọ o, mo bá dá dúró. Mo ní kébòjú wọlé, bàbá tójú wọlé ló bá gbárò mẹ́. Ǹjẹ́ kí bọ́bọ̀ tọ̀wọ́ bá kò dodo bá sì ń òkè? Gbé òwe àgbà. Ọmọ àfẹ́ràn ọ̀hún ní pákí. Kò sọ́yọ́, kò sọ́bọ̀ ń dọ̀rì, gbogbo ọ̀bọ ló ti gbọ́n. Ẹgbọ́n ẹ pé kò tó tà ní. Ta ló mọ̀ gbà tí tèmi máa dá? Aláwùrà ló lè wí o, bàbá lòkè á. Ẹgbọ́n kìkì òjò dá nínú àgbàdá, tójó wọn bá lọ́rọ̀ mọ́ ń kọ́. Àti rómi ìwẹ̀ àdìṣẹ́ o. Tí n bá rí Síkírù, eré yìí mo ní kò ní lè ṣe. Tí n bá rí Síkírù, tí n bá rí Síkírù, eré yìí mo ní kò ní lè ṣe. Ẹ pé bàálà bàálà ìlú Èkó, ẹ sọ fún pé kó wá ṣeré. Àwa èèyàn yíyíkí láwa lẹ́yìn rẹ̀ o, gbogbo wa ló tẹ̀ ọjọ́. Tí n bá rí Síkírù, tí n bá rí Síkírù, eré yìí mo ní kò ní lè ṣe. Ẹ wá Síkírù lọ o, àpèdè tó ní kàṣà. Pé bá dojú ọgbọ́n o, ẹ wá Síkírù lọ o, àpèdè tó ní kàṣà. Orin ń bẹ lọ́wọ́, ìlú sì tún wà kan, àtúntì ní fún composition.
Lọ́lá o, Sìké o, Barry Wonder olórin ọba, olórin ọba. Sìké o, Barry Wonder olórin ọba. Sìké o, Barry Wonder olórin ọba, olórin ọba. Sìké o, Barry Wonder olórin ọba.
Òyìnbó wọlúwọlé o.
Èkó wí nǹkan. Wọ́n fẹ́ sọ wọ́n gba Marina. Wọ́n wọlúwọlé Èkó wí nǹkan. Wọ́n fẹ́ sọ wọ́n gba Marina. Wọ́n láwọn máa wò sálẹ̀ kó. Wọ́n ṣe bí kùrù mọ́ni wá. Anyway, thank you all. I will be back in the next few hours from now. I will come back again. All we need is closure. All we need is love. And this can only happen in a nation where things are working, where you have your voice, where you can speak, where you have the right to voice yourself and you will not be silent. I don't know how you see it, but that's how I see it, because at least I've spent 30 something years of my life in a nation that looks like something is working and it seems not to. And then spending another 11 plus years in a nation that I see that things can easily, manageably work. You're not asking for too much. Have that closure. Thank you for viewing me for now. I will be back again before a few minutes to hour of New Year where I am. I don't know where you are, but wherever you see this video, please help me with love, share it, help me with love, follow me. There are things I share that might not be the same with what you see elsewhere. We all have ourselves and what we have that is unique in ourselves. Your uniqueness is different from mine. For every dazzle, there is different. For every snowdrop, there is always different. Thank you so much. I appreciate you all. Thank you.